Aláròye máa wí o.
Irọ́ ni wọ́n pa mọ́ mi ò, mi ò tí ì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, Gbénga Daniel. Gómìnà ìpínlẹ̀ Ogun tẹ́lẹ̀, Sẹ́nitọ́ Gbénga Daniel, ti fajúro gidi sí ìròyìn ẹlẹ́jẹ̀ kan táwọn kan ń gbé kiri wípé ó ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tí wọ́n yọ ọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC sì lòun, àti wípé òun kò ní lọ́kàn láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn lásìkò yìí rárá. Àtẹ̀jáde kan tí ọkùnrin náà fi síta lórí ọ̀rọ̀ yìí ló ti ṣàlàyé báyìí pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá wípé Sẹ́nitọ́ Gbénga Daniel ti darapọ̀ mọ́ PDP, inú APC ló ṣì wà, kò sóhun tó ń wá lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni wọ́n lé Sẹ́nitọ́ Gbénga Daniel àti Kúnlé Fọlárìn kúrò nínú ẹgbẹ́ náà nítorí wọ́n fi ẹ̀sùn kan àwọn méjèèjì wípé wọ́n ń ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka tìpínlẹ̀ Ògùn. Sẹ́nitọ́ Gbénga Daniel tó ń ṣojú ẹkùn Ogun East nípínlẹ̀ náà ní alūkkóró ètò ìròyìn rẹ̀ gba ẹnu rẹ̀ sọ̀rọ̀ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ pé Sẹ́nitọ́ Gbénga Daniel ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, wípé ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú náà sì ni tí kò sì ní lọ́kàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí.